Ní ba ìyá Markaz jẹ́, insha Allah. Àwọn àdàbíyà, Ọlọ́run ní bàbá jẹ́ o. Bàbá Jùbúránà, Ọlọ́run yóò ṣàlékún àdúrótì fẹ́ni kọ̀ọ̀kan, ọlá ìyá nẹ́bí ní iwájú Ọlọ́run. Tọ́ ní tí mo kọ sí òkè, gbogbo wa tí à ń wọlé, mo kí yín, mo kí yín púpọ̀ gan ni wípé ẹ kú ìdarapọ̀ mọ́ ètò. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ládùúà ní gbogbo ìgbà. Ọlọ́lá ìlà ọlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Mo kọ síbẹ̀ wípé ǹjẹ́ ọdún ẹbọ òun ni Cradle Carnival, Ògbómọ̀ṣọ́ Cradle Carnival? Ah, ẹ má jẹ́ ń gọ̀ síra mi. Bàbá mi, ẹ dákun, ẹ má bínú. Mo kí bàbá wa, ọkọ ìlú, olórí ládéládé nínú ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa láyélúwà, His Imperial Majesty Ọba Ghandi Àfọlábí Ọládùnní Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Kábíyèsí o, mo sí fìlà fórí adé o. Bàbá, mo pàgùn ọmọ wájú yín o. Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Arọ́ba fín lọ́ba ń pa, èmi ò rí yín fín bàbá o. Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ pẹ́ lóyè. Ọlọ́run má da pèrè Ògbómọ̀ṣọ́ rú ma yín lọ́wọ́. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuhu. Afáàmì Najimdin Lawal, mo kí yín. Ọlọ́run má da ètò ìlú Ògbómọ̀ṣọ́ rú ma yín lọ́wọ́. Nínú àwọn tẹ́ ń ṣe tínú wa tó fi máa ń dùn ní gbogbo ìgbà, wá kábíyèsí, ẹ ṣe é débi wípé wọ́n recognize yín ní ìlú Ilé-Ifẹ̀, níbi tí ojúmọ́ ti mọ́ wá sáyé, nílé Oòduà. Wọ́n recognize iṣẹ́ yín tẹ̀ ń ṣe. Allahu Akbar, Allahu Akbar. Mo rí, mo jáàbù kìíní yẹn ní àárọ̀ yìí. Mo wá ń dúpẹ́ fún Ọlọ́run. Ìwọ tí Ọlọ́run bá ṣe ní ọmọ Ògbómọ̀ṣọ́, wàláhì, ọ̀rọ̀ rẹ tọ́ sí kó kí ẹ máa ṣe alhamdulillahi ní gbogbo ìgbà, torí pé kí ni ọba tí Ọlọ́run yàn fún wa, àti nọ́mbà mú àtìyàn l'Ógbómọ̀ṣọ́ fa. Mo máa ń sọ, bọ́lọ́run bá yàn mí fún wa náà tí ń dà lóru, à nílé sọ, àmọ́ wọn mọ́ra ní àsọ di sóònú ẹ̀kú ni àwọn mọ́ra. Àmọ́ Ọlọ́run ò ṣe kó, Ọlọ́run ò fún wa ní ọba jẹgúdújẹrá. Ó fún wa ní ọba tó ṣe wípé, Allahu Akbar, Ọlọ́run náà ní kọ́ ọ máa ṣe. Mo rí kinní yẹn, ẹ máa wò, ẹ wò, ẹ wò, láti ilé Oòduà èyí ni wọ́n ti recognize, wọ́n recognize iṣẹ́ bàbá wípé this is the beautiful palace of Ògbómọ̀ṣọ́ renovated by Ọba Ghandi. Allahu Akbar. Ọ̀nì ẹ̀ wá ní Ọba Ghandi brought his innovative experience from the US to Ògbómọ̀ṣọ́ land. Allahu Akbar. I'malu fasayara Allahu a'malakum. Àyà Kùránù ló sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo ohun tó bá wù ọ́ tó bá máa ṣe, máa ṣe lọ. Olúwa ń rí ọ, Olúwa ń wù ọ́ bó ti ń ṣe òun. Òtafà sókè yìí ló borí náà, bọ́ba yìí ò rí ọ, tòun ń wù ọ́. Àbákábíyèsí, kudos to you, sir. Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, a kú oríire tọ́lọ́run ní ká ní ọba, ọba rí, ọba àdùnnú, olóríire, ọba tí ń wá ìdàgbàsókè fún ìlú, ọba tí ń wá ìlọsíwájú fún ìlú. À kábíyèsí o, afáàmì Àríṣekọ́lá Náfíù, mo kí yín. Gbogbo Ògbòho ńkọ́? Ẹ bá mi kí bàbá wa ọba Àgbòho. Ọlọ́run ò ní da Ìgbòho rú, ọlá ìyànẹ́bí níwájú ọ̀nà. Sheikh Lukman Samhon, mo kí yín púpọ̀. Ah, pẹ̀lú tí wọ́n rí láti ilé Oòduà yìí, ẹ̀yọ́ àjẹkẹ́mi náà ó kí n já dansi adíẹ̀ pẹ̀lú orin bàbá Ghandi. Ẹja dansi adíẹ̀, ẹja dansi adíẹ̀ pẹ̀lú orin bàbá Ghandi, ká fi mọ rírì iṣẹ́ bàbá. Bàbá, mo wá kí yín, mo fẹ́ yànnà yíyànnà náà ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin jẹ̀mọ́, ẹ̀ má bínú. Wọ́n ní bí eégún ẹni bá ju oore oore ayé atọ́kùn. Kábíyèsí, à ń gbádùn yín sà. Allahu Akbar. Ọba wey come vision clear. Ògbómọ̀ṣọ́.
Development day everywhere.
Bàbá wa ìmáàmù Abẹ́dẹ́, ìmáàmù Alábẹ́dẹ́, Sheikh Muslihuddin Aláàgbérí, mo kí yín sá o, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà.
Roads dey open, jobs dey rise.
Ẹ̀yin náà wò Ògbómọ̀ṣọ́.
Omoso begin shine like sun.
Ẹ wò, ẹ wò, gbogbo ayé, gbogbo ayé.
And e no show, e don show say e mean am.
Ó wù mí kémi náà máa wò yín bí gbogbo yín ṣe ń jó, bẹ́ẹ̀ tí ń mì ń, bẹ́ẹ̀ tí ń wò mí, ó wù mí kí n máa wò yín. Ẹ máa mọ tí kò sí kábíyèsí o. Love, like, share, love, like, share.
Make we support our king. Oba Ghandi dey
Ọba wa làwa ní, làwa nání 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 nání. Ah, kábíyèsí la ní táwa nání. Ìwọ náà gbọ́ bàálù ẹ̀ jáde, jẹ́ á wò wọ́n wò.
But our king no dey play their game. He dey help folk no dey work. Now why dem dey follow with shame? Oba wey no bring anything. Still wan block money. But Gandhi dey open our eyes. Say life don enter the speed. No let religion blind your faith.
Ẹ má jẹ́ kí ẹ̀sìn ó dí wa lójú káwá láàrá ṣe yọrí bàbá Ghandi.
To disgrace.
Bọ́mọ ẹni bá dẹ ẹjẹ́ á wí, ọmọ ẹni ò ní da kákó lẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì. Èyí tí bàbá Ghandi ń ṣe yìí, ìwọ tí ò bá tẹ́ lọ́rùn, ó yẹ afurasí ọ.
Support the man stand for truth. No sell your
Oyè Lami Samson, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, bàbá ní kí n sọ fún yín kó rí yín ó kàkì ẹ ní tẹnu gbó bí ọwọ́ ọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Tọ́ ibi tí mo wá, bàbá kábíyèsí, kábíyèsí, akínyín, gbogbo ayé, gbogbo ayé, wàláhì ni wọ́n ń rí yín, lọ́dẹ̀ ń rí iṣẹ́ yín, wọ́n ń rí takuntakun yín. Ntẹ́mi máa ń bẹ lọ́hùn fún yín, tí ìsìnyé màmá bẹ lọ́hùn rẹ̀ fún yín ní gbogbo ìgbà, òun ni kí Ọlọ́run dákun kó má dájọ́ kúkúrú ẹ̀mí lé yín ní orí, kọ́lọ́run má wàá fi àlàáfíà ara jẹ yín níyà, torí tí ò bá sí àlàáfíà mọ́, gbogbo ohun tí èèyàn bá ní lọ́kàn, èèyàn ò ní ro kankan mọ́. Àdúrà èèyàn, èròǹgbà èèyàn yóò wá bọ́ sórí ẹyọ kan. Orí kí ni yóò bọ́ sí pé kí n sáà gbádùn, kí n sáà gbádùn. Ọlọ́run ò ní sọ àdúrà yín di ẹyọ kan, bàbá kábíyèsí. Gbogbo àwọn tí wọ́n bá yín ṣe Àmínà, Ọlọ́run ò ní sọ àdúrà wọn di ẹyọ kan. A ní fi àìsàn lògbà ọlá ìyá nẹ́bì ní iwájú Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, mo kí bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, ìmáàmù ọba, ìmáàmù handsome imam, zohiran wa batinan. Tẹ́ ẹ bá ti rí bàbá yìí, lẹ́ẹ̀mọ̀ rí Jamal, ẹ mọ̀ rí ẹwà. Ọba tó dá yín dá bẹ́ẹ̀ ti rí, Ọlọ́run ò ní tún yín dá, ò ní tún yín dá, Ọlọ́run ò ní tún yín dá padà sí àìdá. Ọmọ aráyé ò ní bẹ wa yín jẹ́, ọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Ohun ẹnu yín tí gbogbo ayé máa ń fẹ́ gbọ́hùn, Ọlọ́run ò ní gba ohun náà dànù kúrò lẹ́nu yín. Àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo àwa tí à ń darapọ̀ mẹ́tò, gbogbo wa ni mo kí. Bàbá mi dáńsóró Ọlọ́run, ẹkùn ọkọ àwọn mọ̀nàfìkì, ó pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ẹkùn ọkọ àwọn mọ̀nàfìkì, dáńsóró, Ọlọ́run ò ní mú yín, ayé ò ní mú yín o. Tọ́lọ́run ò bá mú yín, táyé ò mú yín, Ọlọ́run ò ní mú àwa náà, ayé ò ní mú àwa náà. Gbogbo àwa olólùfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run yóò gbé gbogbo wa dé èbúté ayọ̀ níbi tí à ń lọ, ọ̀làlá ilaha illallah. Ní ìtẹ̀síwájú, òun náà ní wípé èmi tí mo ti gbọ́, mo kọ́ rò pé bí Áfíríkà fi wọ́n lẹ̀ kí wọ́n máa rántí ẹ rí pé bàbá mi kábíyèsí, Bàbá ní lóbò kan, wọ́n ní slogan kan tí bàbá máa ń sọ. Bàbá ò ní ẹ fi wọ́n sílẹ̀, ṣìá la máa fi pa wọ́n. Ẹ gbọ́, ẹ fi wọ́n sílẹ̀, gbogbo ohun tí ó bá wù kí wọ́n máa sọ, ẹ fi wọ́n sílẹ̀, ṣìá la máa fi pa wọ́n. Ẹ gbọ́, ẹ̀hẹ́n, ṣìá yẹn náà la kọ́ ò pé kásà máa fi pa wọ́n sọ. Inú tiwa ń dùn ni, àwa ń be happy all the time, ọkàn wa balẹ̀. Bá a bá fẹ́ sùn, á sùn àsùngbádùn. Àáfà oorun àsùngbádùn tá à ní jí lóru, tá a máa wò pé tọ́ ọjọ́ mọ̀ tó ti fẹ́ pé ìgbà tá a yáwó eléyìí, àánú Ọlọ́run ò ní fi wálẹ̀, àní jẹ gbèsè, àní jẹ gbèsè. Gbogbo ẹni tó bá ti jókòó lórí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ọkàn wọn èyí balẹ̀ sáwà yìí. Bí èèyàn bá ń ṣe tí ò dáa, wàláhì kì í ní fọkànbalẹ̀. Àmọ́ ẹni ó bá ń ṣe dáadáa, ọkàn tí ẹ̀gbọ́n ó balẹ̀ wípé ń nígbà tí ń pààyàn tí ń sì fàdíya, kí lọ́lọ́pọ̀ ó lóun fẹ́ máa lé mi káàkiri fún, ta ló lóun fẹ́ pè mí lẹ́jọ́? Ìfọ̀kànbalẹ̀ gbogbo wa pátápátá bá a ti ń wò mí o, Ọlọ́run ò ní sọ ọ́ di ìpayà fún wa. Ọba tí máa ń fi ẹ̀dá láyà balẹ̀ yóò tún ṣe àlékún fàyàbalẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n wá ń sọ, mo tún wá rí ìwò lórí péèjì ẹnìkan tí ń jẹ́ Kàbísanra àbí kinní kan, mi ò kí ń rántí ókò ẹ̀. Ẹ wá sọ pé ọdún Cradle Carnival yẹn, àwọn ò bá yín ṣe, ọdún ẹbọ ni. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ àwọn Yorùbá, ó ní ẹni tí fà ò bá tọ́ sí, ẹni yẹn ní ń pè ní haramu. Nígbà Ọlọ́run ti yọwọ́ wọn láwo, Ọlọ́run ti yọwọ́ wọn láwo, kò sọ́gbọ́n ẹ̀, wọ́n fẹ́ máa ba nǹkan dáadáa jẹ́ náà ni. But wọ́n ní agúnbàjẹ́ òlódó ẹnu lódó wọn, bẹ́ẹ̀ tí ń bàjẹ́ sí, wàláì bẹ́ẹ̀ ni fi ń dá sí. Bẹ́ẹ̀ bá mọ Gandhi ni, ẹni ó bá mọ Gandhi, ìta tẹ̀ ń wò ó, ìta àwọn tó wò ó, bọ̀ tẹ́ ẹ bá ẹni Ọlọ́run bá sí ní ojú inú tó ní káṣàfí, tẹ́ ẹ mọ ẹni tí wọ́n ń pè ní Ghandi Afọlábí. Kábíyèsí, ẹ má bínú pé ó kọ́ ló ń kọba aládé ni o, kò gbẹnu mi o, kò gbá o, wàláì kò gbá o. But ẹni tó bá tóbi, orúkọ rẹ̀ máa ń fúyẹ́ lẹ́nu. Ìdí nìyẹn, ẹ má bínú pé mò ń la ọmọ yín lórí bàbá kábíyèsí. Ẹni ó bá mọ bàbá kábíyèsí, tó bá ní ojú inú téèyàn fi ń wó yàn, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé kìí ṣẹni téèyàn máa ń pẹ́ gàn, kìí ṣẹni èèyàn ń pẹ́ gàn. Kábíyèsí yìí ṣẹni téèyàn máa ń rọ aburú sí. Yàtọ̀ sí pé àpèrè sọ̀hún, èyí bá pèrè yẹn dìtẹ̀ láyé, kóńtọ̀ wọn ó tún gbérí. Ẹ wo àwọn tí wọ́n ti ṣe lánàá, ẹ rí i pé they are nowhere to be found, àgbúrò wọn mọ́ nínú ayé. So èyí ló yẹ kó jẹ́kọ̀ọ́ fún yín. Wọ́n á sọ pé ẹ ọdún ẹbọ ni ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀sọdún ẹbọ, ẹja kọ́ gbàǹtẹ́ wí, ẹja àgbà wọlé náà. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀sọdún ẹbọ, ọ̀gá yín ti ń rán yín sẹ́ níjọ́ bàbá kábíyèsí wọ ààfin tí wọ́n mú bàbá wọ àbáta, kíní òòṣà èyí tí wọ́n fi pilẹ̀ Ògbómọ̀ṣọ́ nù, kíní òòṣà tí ń bẹ láàrin àbáta nì. Nígbà bàbá kábíyèsí ń tàwọn àfẹ́ kan yí ipò ẹ̀, ẹ̀yin tẹ́ lẹ́ẹ̀bá wọn fẹ́ bọ́, ó yẹ kẹ́ ẹ rí fẹ́ bọ́ ní pípò yìí kí ní ìhùn ọ̀gá yín má kò yí rẹ̀. Kó o bá nírọ́ ni màá gbé fídíò rẹ̀ jáde, àṣírí yóò bò. Ẹ kò yí ẹ, ó kò yí ẹ tòun ti láwà ní lórí. Mò ń wo kí ni mo ní, sọkùnrin yìí ò mọ tí máa ti ń ṣe ni. Ẹ pé àyè àbáta, àyè òòṣà ni, ilé sàárè ni, àlè lọ́mọ àṣàdúrà ń bẹ. Ẹ mọ̀ bẹ̀bẹ̀ àdúrà ń bẹ, ẹ mọ̀ ṣàdúrà, ẹ ṣàdúrà tó pọ̀ ń bẹ. Even àwọn tí wọ́n ń pera wọn láládìísì l'Ógbómọ̀ṣọ́ lánàá kẹ́yìn ó tó dé, nígbà àwọn náà ń ṣèrólé, àwọn náà mọ̀ wọbẹ̀ ṣàdúrà, àwọn ò mọ̀ pé láàyè ẹbọ. Ṣùgbọ́n àlè ìsánù ọmọ ènìyàn, ó máa ń jí ọ̀tá fún èyí tí wọ́n bá fi ó ṣe. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹni tí ń bóbìnrin sọ̀rọ̀ ni, tó sọ pé ìwọ ló dáa jù lágbàáyé, imú rẹ dàbí kinní kan, ojú rẹ dàbí kinní kan, ìrìn rẹ máa ń dá mi lọ́rùn, ohùn ẹnu rẹ tí n bá sì gbọ́ yìí kì í sùn. Tó ti ń kì í, tóbìnrin yẹn wá já akulẹ̀ tó lóun ò fẹ́ mọ́. Ẹ̀yìn ilé fi ọ láíláí, èmi ní ìfẹ́rù rẹ̀, ìwọ tó rí násánásán yìí ní ìwà fẹ́. Ẹni tó ti yìn ín lánàá, tó ti fi oyin ròyìn rẹ̀, tó ti fi gbogbo adùn ayé ròyìn rẹ̀, yóò àtàn ìwọ wo náà, iṣẹ́ rẹ̀ náà ń wí.
Táwọn àti àìsàn pé kéèyàn tẹ̀ á fi òbí bó ti rí yìí náà ni yóò sọ fún òun fẹ́fẹ́ èmi ti máa ń rí nù. Nígbà ó dì bẹ́ẹ̀ fún yín, ilẹ̀ ń fẹnu bàjẹ́. So ohun tó bá sì dáa, kò sí bí yẹn ti lè fẹnu bàjẹ́ tó, wàhálà yìí yóò máa dáa náà ni. Ẹni tọ́lọ́run bá ṣe ní ẹlẹ́wà, ẹni tó rẹwà látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run dá tó dáa tó pé kò sí bójú ò ti lè pa onítọ̀hún tó, òjò ò lè sin ẹwà dànù kúrò lára ẹ̀. Ẹ ní rí kẹ́ ẹ mẹ́rẹ̀ wà. Bọ́rọ̀ kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ti rí nù. Bọ́rọ̀ ààfin Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ti rí nù. Ó kúkú wọ Ọlọ́run ló dirí ẹwà fákùkọ. Ẹnìkan mọ̀ ní à nígbà ojú ọmọ ọba níjó mọ̀ bẹ́ẹ̀ ni mojú ọmọ ìta ní ìtọ́lọ̀ fún wa tá a nínú ilé tiwa nù. Ìwò ìwọ náà gbé tinú ilé yín jáde káwò bóyá yóò tà. Onímọ̀ ń polówó ọjà màmá tèmi, gbé ọjà màmá tiẹ̀ náà jáde kò já jọ kiri ẹ̀ káwò bóyá káwò ẹni tí ó tà ní èmi àti ẹ. Ẹ mẹ́jẹ ìyà púpọ̀. Ó wá ń sọ létà, mo tún wá rí right up ẹ̀ kan lánàá tó ní ẹ mẹ́jẹ kan máa deceive yín, wọ́n fẹ́ máa fi ọdún yẹn, wọ́n fẹ́ máa fi kówó jẹ ní kinní kan kinní kan. Mo ní à ẹ mò ń gbọ́rọ̀ àfa wa Al-Manfaluti Al-Ilori, mò ń wo prógráàmù wọn kan ní àná, dàpé jẹ̀ta ni wọ́n ṣe prógráàmù yẹn. Àfa yẹn wá ń hámà ọ̀rọ̀ kan wípé ẹni tó bá lè bú lára kìí bú yẹn fa. Ẹni tí etí ń dùn tí èyí gbọ́rọ̀ kò gbọ́dọ̀ fi ẹni tí ojú ń dùn tí ò rí náà kò gbọ́dọ̀ fi ṣe yẹ̀yẹ́, torí fáwọn méjèèjì ni wọ́n jọ ní àléébù lára. Ẹni tí ó gé ní ọwọ́ kan kò gbọ́dọ̀ rí ẹni tó gé lẹ́sẹ̀, ẹni ó dá lẹ́sẹ̀ kò gbọ́dọ̀ rí kó lóun ó fonítọ̀hún ṣe yẹ̀yẹ́, torí èébú jọ wà lára wọn ni. Wọ́n fẹ́ fi kówó jẹ ní kinní kan kinní kan ní ayé tí mo wá wọn kíní mo ní à ìtẹ̀ ń ṣe ilẹ̀ rò sí gbogbo èèyàn. Níjọ́ tí wọ́n ti ń ṣe itikaf nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí tí wọ́n bí àwa tó tún forí wa sọlẹ̀ sí yìí, èmi ò rí mọ́ túlànà ardon ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti ń gba owó itikaf lọ́dọ̀ àwọn tó bá fẹ́ ṣe itikaf nínú Ramadan. Nígbà ẹ dé, òun lẹ gbé wá wípé tọ̀ nígbà náà ń kọ́sẹ́ o, ẹ fẹ́ máa gba owó lọ́wọ́ àwọn tó fẹ́ máa ṣe itikaf. Àwọn ò bọ́ ọ̀tà ká sọ wípé ẹ̀ ń jalè ni, àbọ̀ ọ̀tà kálẹ̀ fi ń kówó jẹ ni. Nígbà ẹni kẹ́ èèyàn kọ̀ọ̀kan tí wọ́n máa san fún ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, ṣé 20,000 kọ́ lẹ fi bẹ̀rẹ̀ ni? Èèyàn kọ̀ọ̀kan ká tó wá rí ẹnìkan tọ́lọ́hún ṣe ní onínú dúndùn ọlọ́rẹ tóun ló dáná o, òun subsidize fún wa, òun gbé 1 million kalẹ̀ fún yín tẹ́ ẹ fi reduce owó yẹn lọ́dún. Ọdún tó tẹ̀lé, ṣé 40,000 kọ́ lẹ gbà lọ́wọ́ àwọn èèyàn ni? Ikú fẹ́ wá dóònù mọ́sálásí láti ṣe ìbáàdà, ó tó wá ti di tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn fún. Ẹ ẹ̀ mọ̀ ni, ẹni ó bá léèbú lára kìí bèébù, ṣùgbọ́n ẹ olè tí olè bá rí, gbogbo èèyàn tí olè bá rí, ojú olè náà ni ó máa fi wò wọ́n. Olè tí máa ń fọ́lé àwọn èèyàn, bẹ́ẹ̀ bá gbẹ ẹ̀yìn kùlé rẹ̀ kọjá, yóò mọ àyà rẹ̀ yóò mọ já ìgbà pé ẹ fẹ́ wá fọ́lé òun náà ni. Ìtẹ̀ ń ṣe ilẹ̀ yìí ń rò sẹ́lòmíì. Ti last year tí wọ́n ṣe, ṣèbí ẹ rí bó ti rí, bàbá ò fi kówó jẹ. Ọba wa ń sọ fún yín wípé atótilétọ̀ ni òun. Gbogbo àwọn olówó yín tí wọ́n ń brag fáwọn olówó lọ́wọ́, àtàwọn oníṣẹ́ olóṣèlú nù wọn, àtàwọn olówó nù wọn, kábíyèsí let everybody, every one of them know that you are spending naira, you acquired naira, naira lẹ ní lọ́wọ́ lẹ ń brag. Èmi Gandhi, èmi Gandhi, dollars, I'm spending dollars.
Tí n bá fẹ́ náwó Nàìjíríà, màá ṣe lọ sẹ́ dọ́là sí náírà ni láti máa ná. Bọ̀ tẹ́ ẹ bá fẹ́ báyàn jẹ́, ẹ mọ the way how to twist it láti sọ irọ́ lóòótọ́. Àmọ́ gbogbo ayé, kò sí ní tẹ́ ẹ lè ṣe, irọ́ ò lè dòótọ́. Òótọ́ lóòótọ́ ò máa jẹ́, òótọ́ ò sì lè yí padà kó dirọ́. Ẹ gbọ́, so ẹni wọ́n fẹ́ fi kówó jẹ ni. Tí wọ́n bá tẹ̀ wá fẹ́ fi kówó jẹ náà, èwo ti yín? Ṣèbí ìlú wa la ti ń ṣe nǹkan, wọn ò sáà tó lábẹ́òkúta, wọn ò dẹ̀ ṣe ní kòró aké. So ẹ kò Ògbómọ̀ṣọ́ lọ́rùn lẹ̀ náà, ẹ kò Ògbómọ̀ṣọ́ lọ́rùn lẹ̀. Kí n má bàa yà lọ púpọ̀. Wọ́n wá ní n tí ń jẹ́ Cradle Carnival tí bàbá ní a fẹ́ máa ṣe. Ẹnìkan sọ̀rọ̀ ń bí ó ní tí ń bá kópa bí Abdulsalam àbí kinní kan. Ó dáa náà, jẹ́ wá sọ fún ọ, tèmi bá kópa níbi eléyìí tí mo fi di kèfèrí, ọ̀gá yín ní 2023, òun náà lọ kópa níbẹ̀ nígbà tí bàbá wa wọlé kanlẹ̀ tí wọ́n organize, tí wọ́n dálẹ̀, tí wọ́n ṣe Ògbómọ̀ṣọ́ Ajílété Carnival. Yà Ajílété Carnival ni. Ọ̀gá yín ó lọ kópa ńbẹ̀, ó lọ ṣàdúrà bẹ̀rẹ̀. Bóun ti parí àdúrà báyìí, báwọn eégún ti bọ́ tanu, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó ìkìtìkìtì ìkìtì. Ọ̀gá yín ò tí ì ṣẹbọ alẹ́ àyeyeye dídìrín alẹ́ ponú sórí sórí àwà ìyàwó yìí. Àṣekíni Ọlọ́run ní akéwúkéwú tún yé wa, alhamdulilayi. Ó dáná, Sáódì tí wọ́n ti mẹ́sìn wá fún wa, wọ́n ń ṣe kinní kan Sáódì dọ̀la nísìnyí. Bó o bá jáde, o lè tẹ́ sí Google kò sáàtì fún. Sáódì ń ṣe kinní kan lọ́wọ́lọ́wọ́ nísìnyí, kò yàtọ̀ sí Cradle Carnival tá à ń ṣe yìí. Ọdún ìlú ni, ọdún ìlú ni Cradle Carnival, kì í sọdún ẹbọ. Ọdún ìlú tí gbogbo ọmọ ìlú ó péjọ, táwọn èèyàn ó wà lọ́tún, tí wọ́n wà lósì, tí wọ́n wà níwájú, tí wọ́n wà lẹ́yìn, tí wọ́n wá sí kíni, tí wọ́n wà pàdé ara wọn láti fi ìdùnnú hàn síra wọn, láti fi ayọ̀ hàn síra wọn, láti dá ìfẹ́ ìpìlẹ̀ padà. Ọdún ìfẹ́, ọdún ìṣọ̀kan, òun ni ọdún tó máa ń pè ní ọdún ìlú. Mo wá ní Sáódì ti gba kinní kan nísìnyí, kìí sọdún ìlú tiwọn o. Àwọn lọ́dún ìlú tiwọn tí wọ́n ń ṣe, ọdún ìlú tiwọn tí wọ́n ń ṣe, òun ni Eidul Fitri àti Eidul Adha, tí gbogbo ayé bá wọn gbà, tá a gbà á mẹ́ẹ̀sìn, tá à ń ṣe é pẹ̀lú ẹ̀sìn. Quote me anywhere. Hajj ṣíṣe, mímáa ṣe hajj, ànábì kọ́ ló pilẹ̀ rẹ̀. O gbọ́, hajj ṣíṣe, Abdulsalam, ìwọ ni mò ń bá wí yìí, jákọ́ra wá ń kéwú díẹ̀. Ó dà pé orí yín ò sẹ́ẹ̀tì, àwọn ò bá yín sẹ́ẹ̀tì, á gbà yín lọ́tún, á gbà yín lọ́sì, yóò dúró síbi tí ó yẹ kó dúró sí. Ọ̀rọ̀ eébú kọ́ yìí. Hajj ṣíṣe tá a máa ń lọ lọ́dọọdún, tá a máa ń lọ, gbogbo ẹnu ni mo fi wí fún ọ, ànábì kọ́ ló pilẹ̀, ọdún ẹbọ ni aslan nípìlẹ̀. Àwọn olóòṣà ni wọ́n ní ní ìpìlẹ̀. Lọ ka síra dáadáa, lọ ka ìtàn lọ́dọọdún kí káàmẹ́ kí wọ́n tó bí ànábì, kí wọ́n tó bí àwọn bàbá ànábì, bàbá tó bí ànábì, òun ni wọ́n ti ń ṣe hajj, tí wọ́n dẹ̀ ń tàwáàfù kàábà yẹn kan náà. Tó o bá ní tí n bá kópa nínú Cradle Carnival, mo ti dẹlẹ́bọ. A jẹ́ pé tí wọ́n náà bá kópa nínú hajj tí wọ́n lọ ń ṣe ní Mẹ́kà lónìí, ìwọ náà ti dẹlẹ́bọ.
Ọ̀rọ̀ yìí ò lè dùn tó dáadáa. So orí bó ṣe ń kọ́ yìí ní ó máa dí mi lọ́wọ́, mo dẹ̀ níbi tí mò ń lọ. Jáde kí wọn náà ṣe live program. Mo fi jọ bàbá Mudiru Markaz. Tó o bá lè tèmi ń wí yìí ò dáa, ìwọ náà jáde kó o wí tiẹ̀ tó dáa káyé ó bá wa gbọ́. Ọ̀rọ̀ bàbá Mudiru Markaz ni hafizahullah wa ra'ahu. Ọlọ́run járe bàbá pé tí wọ́n bá tó bá fẹ́ máa ṣe nákìdù lórí tí mo bá ń sọ wípé àkó ń ṣe bó ti rí nu, ìwọ náà kó tí àbọ̀ ọ̀tà kó o jáde kí ìwọ náà wí tiẹ̀ pé bó ti rí nìyí. Nígbà ànábì ó ṣe ìpolongo Islam lọ́dún àkọ́kọ́ tí ó ṣe ìpolongo, àwọn tó wá sí hajj, so mo ti sún ọ sí wá, mo ti sún ọ mọ́tò sí ilé nu. Àwọn tó wá sí hajj nígbà yẹn, òun ni ànábì bá sọ̀rọ̀ tí mẹ́fà nínú wọn gba Islam pẹ̀lú ànábì ní ọdún náà. Nínú àwọn tó wá láti ìlú Medina, mẹ́fà nínú wọn gba Islam. Àwọn tó wá síbo tí wọ́n wá sí hajj, mo ń sọ kó o lè mọ̀ ní padà lọ lé kí o lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn àfáà rẹ̀. Hajj tẹ́yìn ń ṣe lónìí tí gbogbo àwa mùsùlùmí ń lọ sí Kaaba lónìí, before kí ànábì ò tó dé ni wọ́n ti ń ṣe. Lónìí ó wá di ọdún àkọ́kọ́ tí wọ́n wá nígbà di lẹ́yìn ọdún àkọ́kọ́ tọ́lọ́run fi gbé ànábì dé ní òjíṣẹ́, tànábì wá ń jíṣẹ́ fáwọn tó wá ṣe hajj, èèyàn mẹ́fà ló kọ́ gba ìsìláàmù nínú wọn. Àwọn mẹ́fà yẹn ni wọ́n padà sí Yẹ́sírìb, ibi tó di Madina lónìí. Ìgbà tí wọ́n fi padà wá sí amil qabil ní ọdún tó tẹ̀lé, wọ́n wá pẹ̀lú èèyàn mẹ́fà fúnra wọn, wọ́n di 12. Wọ́n tún wá sí hajj ní ọdún míì. Nígbà wọn tún lọ tí wọ́n tún wá sí hajj ní ọdún míì, wọ́n wá pẹ̀lú èèyàn tó ti lé ní 20. Ẹ́n hajj ni wọ́n wá ń ṣe. Béèrè lọ́wọ́ àwọn àfáà rẹ̀. Tó bá wá jẹ́ wípé ọdún ẹbọ ni hajj ṣíṣe, a jẹ́ wípé gbogbo mùsùlùmí táwọn náà ń lọ síbẹ̀ lọ ṣe tàwáàfù kàábà, ẹbọ làwọn náà ń ṣe. Ẹ nílàákàyè ni. Tí wọ́n bá kọ́ ọ ní kéwú nílé kéwú, jókòó fúnra rẹ̀ káńtó tí wọ́n kọ́ yẹn tún un kà, jókòó ronú nípa rẹ̀, then wàá nílàákàyè, wàá gbọ́n, wàá nílàákàyè, wàá gbọ́n. Kánà bí o tó dìde lójíṣẹ́ ni wọ́n ti ń tàwáàfù kàábà tẹ́ ń tàwáàfù lónìí. Kánà bí o tó dìde ní. So kí má bàa lọ púpọ̀ jù, ọ̀gá ayé náà ó participate níbi Ajílété carnival o. Ó ti rántí tàbátá tí mo sọ, tóun náà tàwáàfù kí ní òòṣà tí ń bẹ nínú ààfin wa tó tàwáàfù òòṣà wọn tẹ́ ẹ tún wẹ̀ sínú Islam lẹ́yìn ìgbà yẹn, ajẹ́pẹ́ ń kírun lẹ́yìn kèfèrí o. Ajẹ́pẹ́ yìí kèfèrí lẹ́ tí ń kírun o. Ok, ìgbà tó lọ síbi Ajílété carnival tí bàbá wọlé tẹlẹ̀ tí wọ́n invite sí ní ọdún náà lọ́hùn-ún, tó ṣàdúrà bẹ̀rẹ̀ fún wọn, tó jókòó òun àtàwọn kábínẹ̀tì ẹ̀, ń bẹ ń bí o, ó wà ń bí o, mo lè bọ́ gbé jáde o. Nígbò padà dé, ṣé ẹwẹ́ sí Islam padà kó tó wá kírun fún yín? Alẹ́ ní làákàyè, àwọn ó dẹ̀ kọ́ yín. Àwa Ọlọ́run dá wa sógbómọ̀ṣọ́ láti fún gbogbo yín lọ́pọlọ ni. Òun ni wípé kí ni ọdún ìlú kìí ṣe ọdún ẹbọ. Ọdún ìlú tí wọ́n gbé kalẹ̀ lórí wípé ẹjá ṣe kí ni o, ẹjá kóra wa jọ, ẹjá dára wa mọ̀, ẹjá mú dàgbàsókè wọnú ìlú wa wá. Mo wá ní àwọn Sáódì náà ti wá yá kan lẹ́yìn Eidul Adha, èyí tí wọ́n ń ṣe, tí wọ́n fi ń ṣe hajj, tí wọ́n pè tí gbogbo àgbáyé ó lọbẹ̀ yẹn. Lẹ́yìn eléyẹn tí wọ́n ní wọ́n yá kinní kan wọ́n ń pè ní Halloween. Ọ̀dọ̀ àwọn èbó ni wọ́n ti yá. Kódà àwọn ó tún wọ kọ̀súùmù tí wọ́n múra bí eégún tí wọ́n máa lọ káàkiri, èyí tí ó dàbí àgéré tí ó máa rìn káàkiri. Halloween ni wọ́n ń pè é. Sáàtì kún kó lọ wọ́n ti ń ṣe ní Saudi. In tó bá máwọn máa ṣe yíwọn ní Saudi tí ẹ̀sì pè wọ́n ní ẹlẹ́bọ, kí ló tẹ́sù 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 Ògbómọ̀ṣọ́ ìlú Ògbómọ̀ṣọ́? Ọ̀làjú la múdénú ìlú, kìí ṣe ẹbọ la gbé wá. Aṣílá nípìnlẹ̀ ìlú ẹlẹ́bọ ní Ògbómọ̀ṣọ́, ẹbọ sì ni wọ́n fi pilẹ̀ rẹ̀. Ẹbọ ni wọ́n ìtẹ̀lú Ògbómọ̀ṣọ́, ẹbọ ni wọ́n fi dàlú Ògbómọ̀ṣọ́. Àwọn olóògùn, àwọn alágbára, àwọn ni wọ́n tẹ Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n dá Ògbómọ̀ṣọ́. Ó gbọ́, ó gbọ́, làákà yín ò pé ni àwa máa sẹ̀tẹ̀ fún yín. Tọ́ Saudi ti gba Halloween, ọdọọdún ni wọ́n ń ṣe é, bóyá wọ́n ti fi ń múre tó fi ṣe ní December lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí.
Bóyá wọ́n tún ti múra èyí tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Ẹ wọ́n play, wọ́n máa gbogbo ayé ní máa ń rí. Ọdọọdún ni wọ́n ń ṣe. Ẹ ó yẹ tag àwọn náà àti ìlú ẹlẹ́bọ. Ẹ̀yin ọmọ atoko wa balẹ̀ jẹ́, amúnibú ni ẹran àbíyẹ, ẹran àbíyẹ ni yín, amúnibú ni burúkú, ẹ̀yin amúniburúkú. Ìwọ tó lè ká fásí àkótú wà, o fẹ́ ṣe nákìlú pẹ̀lú ọ̀rọ̀ tèmi, ìwọ ó ṣe rọ́dùn fún mi. Ìwọ tó lè ká fásí àkótú, o lè ké kúlíà yóò àlẹ́ká fìrú náà kó má dàrú tó bá ka àyà mẹ́rin nínú ẹ̀. Yẹ̀yẹ́ kọ́ ni mo wá ṣe sùúrù kó mẹ́jàre ìyìn ní ka kọ́mẹ́ǹtì má tọ́. Ìyìn tí wọ́n fi dá Cradle Carnival sílẹ̀ òun ni wípé kí ni kí gbogbo wa pátápátá ká padà wá, ká wá ṣọ̀kan, ìfẹ́ ìpìlẹ̀ yẹn ká dá padà wá. Kódà bàbá kábíyèsí, ẹ̀jẹ̀ ó kù kinní kan, ó kù kinní kan o, ó kù kinní kan o. Èmi gbọ́ kinní kan nínú ìtàn o, ìdẹ̀ tí ìrìn kẹ́ ẹ fi kẹ́ ẹ fẹ́ bá wa ṣe. Ẹ dákun, ó yóò sì jẹ́ nǹkan tí ó dùn mọ́ wa nínú tẹ́ ẹ bá lè bá wa grant ẹ̀. Wọ́n máa ń ṣe ọdún kan, ìmọ̀ bí wọ́n ṣe máa ń pè é, tó jẹ́ wípé bàbá ọba àná, bàbá wa Jimoh Ajagungbadé kẹta, wọ́n máa lọ ń pàdé àwọn ọdẹ níbi high court yẹn. Ìgbà yẹn tó dúdú díẹ̀, inú igbó ni gbogbo àwọn yẹn. So àwọn ọdẹ ó wá lọ, wọ́n lọ dẹ̀gbẹ́, wọ́n lọ dẹ̀gbẹ́ ọba, wọ́n lọ dẹ ìgbẹ́ ọba, wọ́n lọ dẹ ẹ̀hẹ́n. So wọ́n wá pa àwọn ẹran wá, wọ́n kó ẹran wá sílé. So bàbá Ṣọ̀ún, ẹ wà lórí àga ọlá yín, ẹ àwọn àgbàlagbà ó mọ̀ ká ní mo rò pé màá sọ̀rọ̀ débẹ̀ ni ìbá tún wà díẹ̀ dáadáa. Mo ti gbọ́rọ̀ òun tipẹ́tipẹ́ lẹ́nu bàbá tó bí mi lọ́mọ ni mo ti gbọ́ nísìnyí, yóò ti lé ní 15 years. Akéré nígbà yẹn, nígbà kan máa ń kó wa tó máa ń sọ̀tàn fún wa bílùú ti rí. Wàláhì tàláì, ó ti máa tó bẹ̀ dáadáa, ó ti jù bẹ́ẹ̀ lọ tí mo ti gbọ́ tí mo fẹ́ sọ yìí. Wọ́n ní tó máa pa àwọn ẹran yẹn dé, kábíyèsí ó wà jókòó ní ọlá ńlá wọn. So wọn wà bàbá wọn àmúkùmà ọdún lòun náà o, ọdún ni ọdún ìlú ni o. Bàbá wa mú fún wọn àti kíni wọ́n fi nà ẹran kan lọ́wọ́ pé kábíyèsí ti pẹ́ ẹran o. So gbogbo inú ìlú ó dùn, ẹ mọ̀, so inú ìlú ó dùn, gbogbo wa jọ yọ àjọ sí à. Bàbá kábíyèsí, irú ẹ̀ ń ṣẹlẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́, mo sì mọ̀ pé ẹ mọ̀. Ẹ dákun, afẹ́rú ẹ, afẹ́ káwọn ọmọ tiwa náà, káwa náà ń bí, afẹ́ káwọn náà witness ẹ̀, kí wọ́n lè mọ̀ wípé ìlú wọn, ìlú tiwa náà ní àwọn nǹkan àmúyangàn, ó ní àwọn nǹkan àmúṣefáàrí. Ká má máa najú lọ sínú ìlú onílùú, ká mọ̀ pé àwa náà a ní nǹkan ató fúnra wa. A ní nǹkan ató fúnra wa. Ògbómọ̀ṣọ́, ìlú àwọn akọni ni, ìlú àwọn jagunjagun ni, ìlú àwọn akíkanjú ni, ìlú àwọn akin. Inú wọn fi ń kọ́ nínú national, nínú kí ló kọ ẹ wa, national anthem wa náà ni wípé kí ni Ògbómọ̀ṣọ́ anthem. Wọ́n á sọ wípé mo fẹ́ràn rẹ ìlú akin, ìlú àwọn akin ni inú Ògbómọ̀ṣọ́. Ọdún yẹn ń bẹ afẹ́. Kódà tẹ́ ẹ bá lè bá wa include ẹ̀ máa ra àwọn activities eléyìí tá a fẹ́ ṣe nu Cradle Carnival tí ń bọ̀ yìí, ah, wàláì, kò bá dùn púpọ̀, kò bá dùn púpọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, afẹ́ púpọ̀, afẹ́ púpọ̀. Ẹ́ so níbẹ̀ náà, àwọn ọmọ ìlú ó tún mọ àwọn ẹranko. Wọ́n máa ń dákọ̀ túùkú, wọ́n máa ń dákọ̀ àṣẹ àǹkùngbà àbí kinní kan, wọ́n máa ń dákọ̀ kúnúgbà hàn kúnúgbà, ìgalà, ikún púpọ̀ wà dáwọn ẹran yẹn màmá bọ̀ tí èyí bá ń wáyé jísọ́ àmọ́ta àṣẹ ọ̀bọ ní, àṣẹ ìnàkí lélẹ́yìí, àṣẹ àyá lélẹ́yìí, àṣẹ ìgalà ní, àṣẹ bí èso ó ti máa ń rí nìyí. Á dá wọn kìíní yẹn mà, á ti dá wọn mà, á dá mọ̀ sí, yàtọ̀ sípà ń wò nínú ìwé, yàtọ̀ sípà ń wò nínú fíìmù. So Ọlọ́run yóò kún yín lọ́wọ́ lórí ẹ̀, bàbá kábíyèsí. Àwa fẹ́ ọdún ẹbọ ìkọ́ni carnival. Àwọn tí wọ́n tẹ́ ẹ yọwọ́ wọn kúrò láwo tí wọ́n lẹ́tọ̀ọ́ sí, àwọn náà ń pè lọ́dún ẹbọ. Ọdún àṣà ni, ọdún àṣà ni.
Táwa náà ó mọ àṣà àti ìṣesí ilẹ̀ wa, ibi tá a wà. Ọdún ìfẹ́ ni, ọdún ìdàgbàsókè ni, ọdún ìlọsíwájú ni. Òun ni kíni? Òun ni ọdún Cradle Carnival yẹn, òun ló jẹ́. Ẹ̀yin tí a sọ pé ọdún ẹbọ ni, ọdún kinní kan ni, àwọn kan ń bẹ l'Ógbómọ̀ṣọ́ lónìí, wọ́n ń sọ ọdún kan, wọ́n ń pè ní Ọ̀mùdé. Àsìlómù àrán lu iye Ògbómọ̀ṣọ́ náà ń pè bí o, àmọ́ ọdọọdún àwọn náà ti gbà á, ọdún ìlú, ọdún ibi tí wọ́n ti ṣẹ̀ wá, wọ́n ń pè é bẹ́ẹ̀, ọdún Òmùdé. Wọ́n dẹ̀ ń ṣe ní ọdọọdún. Ẹ̀ẹ́dẹ̀ sọ́pọ́dún ẹbọ ni wọ́n ń ṣe. Ó ń bẹ káàkiri láwọn ìlú tí ó ń kálukú ó máa ṣe ọdún ìlú wọn. Ọdún ni láti kóra wa jọ, láti kó ara wa jọ, láti dá ìfẹ́ padà sáàrin ara wa, láti jẹ́ ká mọ àṣà àti ìṣe ilẹ̀ wa, láti jẹ́ ká mọ ìtàn ìlú wa, táàfi ní máa gbé ìtàn ìlú onílùú, àṣà ìlú onílùú, táàfi ní gbé sórí. Ẹ táàgì àwọn àṣẹ ẹlẹ́bọ o, àwọn tí wọ́n ń ṣe òmùdé tí mo sọ yẹn. Àwọn onímọ̀sífà náà ń bẹ táwọn àwọn náà máa ń ṣe mọ̀sífà day. Àwọn ológun náà ń bẹ tí wọ́n máa ń ṣe Ògùn day. That Cradle Carnival is Ògbómọ̀ṣọ́ day. Ìdí nìyẹn tí wọ́n sọ pé Ògbómọ̀ṣọ́ Cradles Carnival, Ògbómọ̀ṣọ́ Cradles Carnival. Ìtumọ̀ ẹ̀ ni pé ọdún àwa ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ day, ọdún wa, festival wa, ìtì ibi tí wọ́n ti bí wa nìyẹn. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ni, Ọlọ́run ní inna khalaqnakum ba'da a'udhu billahi minash shaitani rajim. Ó ní yá ayyuhan nasu, òun pé gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo èèyàn pátápátá. Ó wá ní inna khalaqnakum min dhakarin wa untha, àwọn Ọlọ́run la dá yín lákọ, la dá yín lábo. Wa ja'alnakum shu'uban wa qaba'ila, àṣeyín ní ìran ìran, àṣeyín ní ìlú ìlú, àṣeyín ní ìdílé ìdílé. Ọlọ́run ní nítorí kíni? Níta àrọ́fù, nítorí kẹ́ ẹ lè bá dára yín mọ̀, nítorí ẹ ṣe kíni? Kẹ́ ẹ lè bá dára yín mọ̀. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ó máa ṣe ọdún Ògbómọ̀ṣọ́ ká lè bá kóra wa jọ, ká lè bá dára wa mọ̀. Àwọn ọmọ Ọ̀ṣun ó máa ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo kí wọ́n lè bá kóra wọn jọ, kí wọ́n lè bá dára wọn mọ̀. Àwọn ọmọ Ifẹ̀ ó máa sọdún ìlú Ifẹ̀, wọ́n ń pè ní ọdún ọlọ́jọ́, kí wọ́n lè bá dára wọn mọ̀, kí wọ́n lè bá ríra wọn kó jọ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ìjẹ̀bú wọ́n fáwọn máa ń ṣe ojúde ọba àbí nǹkan, àwọn náà ó kóra wọn jọ. Ẹ gbọ́, àwọn ọmọ Ìlọrin náà ń ṣe dọ́bàn lẹ́yìn iléyá. Tí wọ́n bá ṣe ọdún iléyá tán, wọ́n tún wá ń pe kinní kan ní Durban. That Durban is ọdún ìlú, ọdún ìṣẹ̀ṣe. Ẹ lọ wo ohun tí wọ́n ń ṣe níbẹ̀, yìí tí wọ́n fi pilẹ̀ ìlú yẹn. Ẹ rí táwọn èèyàn máa gun ẹṣin tí wọ́n máa lọ káàkiri. So iye ọdún ìlú ni ẹ gbọ́ ní ẹ̀yin pípù yìí. Èyàn yìí kéwú kó mọ̀ tí làákà ìnà ó. Ẹ gbọ́ tí wọ́n sọ pé àyí kéwú ká gọ̀, kéwú ní máa ń jẹ́ kéèyàn ò tún gbọ́n sí i. Ẹ̀yin wá kéwú, ẹ wá tún gọ̀, ẹ wá ń ṣe fọlọfọlọ. Tí wọ́n bá ti wá sọ̀rọ̀ kan fún yín, àfi kẹ́ ẹ wá máa gbé káàkiri ní tí ò rí bẹ́ẹ̀. A mọ̀ gbọ́ pé ẹni tẹ́ ń tẹ̀lé, ẹni ẹ̀ ń tẹ̀lé òun, ẹni tẹ́ ń tẹ̀lé lẹ́yìn òun, tẹ́ fi ń ṣe gbogbo ohun tẹ́ fi lẹ́ẹ̀fẹ́ ba Ògbómọ̀ṣọ́ yìí jẹ́, tó ń jẹ́ pé ẹ̀ lè Ògbómọ̀ṣọ́ bàjẹ́, àfi káyé ẹnì kọ̀ọ̀kan yóò bàjẹ́. Ní tó bá lóun ó ba Ògbómọ̀ṣọ́ jẹ́, wàláhì ayé rẹ̀ yóò bàjẹ́ lọ́kọ̀ọ̀kan. Ẹni ẹ̀ ń tẹ̀lé òun, ẹ̀ gbọ́n tí wọ́n ló ṣe láàrin ọ̀sẹ̀, láàrin ọjọ́ bíi 5 6 sẹ́yìn nísìnyí. Ṣé ìwà Ìsìláàmù ni ìwà tó wù yẹn? Wọ́n ṣèèsì bà nǹkan rẹ jẹ́. O gbọ́, wọ́n ṣèèsì, wọ́n fi bà nǹkan rẹ jẹ́. O wá ní tó o lè ṣe kó o yááfè ju kó a sọ pé o fẹ́ gbàrọ̀ lọ. O tún wá gba ìrọ̀ ọ̀hún kó jẹ́ pé ní tí wọ́n bàjẹ́ òun náà ló gbà padà. Àti pé kí ni o tún wá gba ní tó tún wá mọ tó in multiple fold. Ẹ bẹ̀rù Ọlọ́run fa. Tí ẹ bá dẹ̀ bọ́ sórí mímbà, ẹ máa ní inna Allaha ya'murukum bil adli wal ihsan wa ita'i zil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'idukum la'allakum tadhakkarun. Màá fẹ́ kó o káyà yẹn lónìí kó o dẹ̀ tú.
Tó bá jẹ́ páwọn ẹran báwa ti máa ń sọ páwọn ẹran ní tẹ̀lé ọ lẹ́yìn, káwá láwọn ẹran náà ni wọ́n wá ń tẹ̀lé ọ lẹ́yìn, ìní wọ́n tún wá dúró lẹ́yìn rẹ̀. Incident tó ṣẹlẹ̀ yẹn, a fẹ́ kó wí lórí mímbàrí yẹn lónìí. Káwá wò wọ́n àwọn sáà sàdánkátà yín sáà, ìwà ànábì nu, bí Islam ti kọ́ wa nu, a fẹ́ o wí. Gbogbo manipulation tẹ́ ẹ máa ń ṣe, gbogbo àwọn irọ́ tó máa pa, ó yá pákéjì irọ́ yẹn bí mo ṣe ń sọ ọ́ nísìnyí, ó yá máa rí pákéjì ẹ̀ kó o máa bó o lo ti fẹ́ máa sọ, kó o wá gbé kalẹ̀ fún wọn lórí mímbàrì bó o ti máa ń gbọ́rọ̀ ẹ wọbẹ̀. Tó o bá wá dákẹ́, tó o wá gbé ní tó ṣẹlẹ̀ yìí wọbẹ̀ pẹ̀lú receipt tí gbogbo ayé ń send ₦250,000, ó kàn jẹ́ pé ẹni tó o fẹ́ fi tiẹ̀ tó o fi tiẹ̀ kó bá, ó yẹ kí wọ́n send owó sínú account ẹ̀ direct ni, kò yẹ kó jẹ́ ẹnu account ẹ̀ nìkan ìní wọ́n á send ẹ̀ sí. Àfi sọ fún ìbò kò sí bẹ́yìn ó ṣe bá a rìn láyé tí tó ń tọ̀ ń wò ní bá ẹ lọ kíyèsí gbogbo àwọn tí ń bá a rìn pátá, èyí tí ò bá ké jáde nínú wọn ló kù. Tí bàbá wa dáadáa yìí náà tún ti bá wọn bẹ́ẹ̀, ó bá wọn lágbọ́n irun nu, àwọn gbọ́dọ̀ ti máa pamọ́ nísìnyí pé ah, kí ni táwọn ṣe yìí? Kí ni táwọn ṣe yìí? Wàláì wọ́n ti máa dára wọn lẹ́bi. Ó dẹ̀ fi tiẹ̀ kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni. Wàá sọ fún wa ibi ànábì ti ṣe irú ẹ̀, a fẹ́ gbọ́ ìtàn yẹn lónìí, a fẹ́ gbọ́ àdìsí yẹn lónìí. Ibi ànábì ti ṣe irú tó ṣe ń. Ìtí Kùránì sọ gan sẹ́, ò gbọ́. Kùránì ní tó o bá fẹ́ gbẹ̀san, déédéé ní tí wọ́n bá bàjẹ́ lára ẹni kó gbà. Déédéé ní tí wọ́n bá fi sì ọ́, iná ẹni kó o fi sẹ̀san padà fún wọn. Ó wá fi síwájú ẹ̀ pé wàlà ìnsọ̀bárùtùm, tó o bá tẹ́ ẹ bá wá lẹ́ wá ṣe sùúrù o. Ànábì Ọlọ́run sọ pé ó mà lóore fún yín. Ìwọ ògbẹ̀san lásán, ò ṣe àkọ́kọ́ náà, ò ṣe sùúrù, ẹ̀kejì ò bá arọ padà lásán, ò tún gbà léjú ìtí wọ́n bàjẹ́ lọ. A fẹ́ gbọ́ o, tí wọ́n bá nírọ́ ní ₦250,000, gbogbo yín sàtìrì ẹ̀dẹ̀ sílẹ̀ ẹ fẹ́ sùn ẹni tó fi tó send receipt yẹn síta, ẹlẹ́ẹ̀fẹ́ sùn ẹ̀ sí court, òun náà ti ń retí ìwé lọ́ọ̀yà yín, ń retí ìwé lọ́ọ̀yà yín, ẹmúwé kóòtù lọ fún un, òun retí òun náà dúró dè yín, gbogbo ayé náà sì ń dúró dè yín, torí àárí di ọ̀rọ̀ yìí dé ìparí ibi tó yẹ ká rí dé. Jẹ́ ń wé ìbẹ̀ kó bẹ́ẹ̀ ibi tí mo ń lọ́kọ̀ yẹn. Òun ní pé kí ni Cradles Carnival, ọdún ìlú ni, ọdún ìlú ni. Bẹ́ẹ̀ bá sì jọ máa lù tó jẹ́ dá halali ọmọ ìlú, kò gbọdọ̀ má bá wọn kópa nínú ẹ̀. Àyà tí mo ń kà lọ, ó yà pé mo ti kà débi níta àrọ́fù kẹ́líbà dára yín mà. Ẹ wá gbọ́n tọ́lọ̀ sọ ni, ó ní inna akramakum indallahi atqakum. Àwọn alápọ̀nlé nínú yín, àwọn tó jẹ́ ní àpọ́nlé nínú yín, òun náà ní kí ni o, àwọn tí wọ́n nípa ìyà Ọlọ́run. Ìgbà táwọn yóò sì ròyìn payọ Ọlọ́run, kò ròyìn, kò fi irun kíkí ròyìn payọ Ọlọ́run. Ànábì ò fi gbígbá àwẹ̀, kò fi ròyìn payọ Ọlọ́run. Mo lè sọ̀rọ̀, mo lágbèkalẹ̀, ànábì ò fi ròyìn payọ Ọlọ́run. Inú ọkàn nípayọ Ọlọ́run. Ànábì àtẹ́kùwà hàhùnà, inú ọkàn ló wà. Ìpayọ Ọlọ́run inú ọkàn ló wà. Àwọn sàhábà tí wọ́n sì bá ànábì lò gbà, àwọn ẹni rí nínú wọn, wọ́n mọ̀ tún máa ìtí ń jẹ́ ìpayọ Ọlọ́run, wọ́n dẹ̀ mọ̀ tún mọ̀ ẹ̀sìn. Òun ni àfáà kan, mo gbàgbé ọkọ̀ ọ̀kan náà àwọn sàhábà, nígbà tí ń tú àyà ẹlẹ́ẹ̀karùn-ún nínú Suratul A'raf, if I'm not mistaken, wípé al-yawma uhilla lakum mina tayyibat. Al-yawma uhilla lakum tayyibat. Òní yìí ni èmi Ọlọ́run ọba sí gbogbo tó bá mọ́ lẹ́tọ̀ọ́ láti máa jẹ fún yín. Olúwa wa ni wa ta'amul ladhina utul kitaba hillun lakum. Oúnjẹ àwọn tá a fún ní tírà, àwọn ahlul kitab, ẹ̀gbọ́n Ọlọ́run òkun wọn ní kèfèrí o. Àwọn Nasọ́rá, àwọn Yẹ̀húdí, Ọlọ́run òkun wọn ní kèfèrí o. Ahlul kitab Ọlọ́run pè wọ́n o. Láti sọ fún yín pé ibi tọ́lọ́run bá ti pe Christian àbí Jew tó ti pè wọ́n ní káfíìrù rí, ẹ mú wá fún wa. Ẹ mẹ́rẹ̀ẹ́ wá fún wa nínú Quran. Níbi Ọlọ́run ti fẹ́ tó ti fẹ́ bá wọn sọ̀rọ̀ tó wá ní ẹ̀yin kèfèrí, ẹ mẹ́rin ẹ̀sùn wá fún wa. Alẹ́ ẹ̀mọ́kéwú sọ̀rọ̀ ká máa sọ lárúbáwá láàrẹ rúbà ń wí ni. Rúbà àwọn tó jẹ́ kí wọ́n mọ lárúbáwá tó jẹ́ pé kìsì ni Wọ́n kàn gbọ́ Lárúbáwá ni, wọ́n lágbọ́yé ẹ̀. Àgbọ́yé òun ni mímà. Àgbọ́yé òun ni mímà. Ọlọ́run wá ní wàtọ̀ àmúkọ̀ hillun lahum, oúnjẹ tí yín náà tẹ́ ẹ bá sè, ẹ̀tọ́ ni fún wọn. Nígbà táfà kan wá ń túmọ̀ àyà yẹn nínú tafsir Qurtubi, bóyá nígbà wo bá yá, nígbà wo bá di December tẹ́ ẹ máa ń kíbò sí, á sì jáde, á sì program lórí ẹ̀. Àfà yẹn ni kódà kí wọ́n lọ pa ẹran nínú kẹ̀nísà wọn pẹ̀lú orúkọ ohun tí wọ́n gbàgbọ́, kẹ́ẹ̀rọ sọ pé ókè o, mo dúnbú ẹran yìí o ní orúkọ Jésù, ó wá dúnbú ẹran yẹn. Àfà yẹn sọ wípé hillun lakum an ta'kulu, ẹ̀tọ́ ni fún yín kẹ́ ẹ jẹ, torí òfin Ọlọ́run ni wípé tí wọ́n bá ti pa ẹran ẹ jẹ. Ọlọ́run sì mọ̀ pé wọn ò ní fi bísùn láì pẹ ẹran, ìyẹn tí wọ́n gbàgbọ́ yẹn ni wọ́n fi pẹ ẹran. Alẹ́ ẹ̀kéwú sàábé tẹ́lá lọ́nà ìtumọ̀ tí ẹ̀ ló mú lọ́wọ́nù tafsir Qurtubi, lọ́wọ́nù tafsir Tabari, àwọn àgbà tafsir méjèèjì yẹn, lọ bá mi wo inú wọn kó lọ wáyà ní tí mo kàn wàá rí. Lóòótọ́ àwọn wọ́n dífà lórí ẹ̀, ìtún ẹ̀rá ayé àwọn sàábé ó dífà lórí rẹ̀, bọ̀ ìtí púpọ̀ wọ́n gbà ní pé kí ni o, àlè jẹ́ dáadáa. Kódà kí wọ́n lọ pa nínú kẹ̀lísà nínú léèsì wọn, kí wọ́n gbé wá fún wa, jíjẹ láàjẹ, torí Ọlọ́run ti ní ẹ gbọ́dọ̀ jẹ. Ẹ má jẹ́ ń da yín láàmú púpọ̀ jù. Ọlọ́run kó ṣàlékún mà àtàgbọ́yé ẹnì kọ̀ọ̀kan wa, ọlá ìyá nẹ́bí níwájú Ọlọ́run. So àfà, ẹ ṣe sùúrù. Cradle Carnival, Cradle Carnival ọdún wa ni àjọṣe ni, a kú ìpalẹ̀mọ́ rẹ̀, a kú ìpalẹ̀mọ́ rẹ̀. Ọlọ́run ò sì ní fi ọdún tèyí ṣe àṣemọ fún wa láyé nínú ìlú Ògbómọ̀ṣọ́. Á ṣe púpọ̀ rẹ̀ lókè ìfẹ́ alùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Wala la hawla wala quwwata illa bika ya arhamar rahimin. Ó dà pé mo ti ẹ̀hẹ́n ẹ wá sọ pé wọ́n fẹ́ ètò ní wọ́n fẹ́ fi ọdún yẹn kówó jẹ ni. Àáfàá kan ti sọ̀rọ̀ nípa àáfàá yín, nípa ẹni tẹ̀ ń tẹ̀lé. Ṣé mo lè rí ibi tó ti sọ ná, tó ti jẹ́ àmọ́ irú ẹni tẹ̀ ń tẹ̀lé? Ẹ jẹ́ ń wò ná, ó dà ó yẹ kí n lè rí i.
Ẹ̀yin tẹ́ ń bú wa, ṣèbí ọmọ ìpele yẹn ló ní bú ẹgbẹ́ ẹ̀kọ́ kú nígbà yẹ wọn ò lọ́dún pé mú pé báyìí wọ́n sì gbé àrẹ sọ́lọ́ bí. Ọ̀rọ̀ ní àkùrẹ́ nìkan lórí nígbà yìí àfẹ́kù àfẹ́rí. Wọ́n dúdú tó tó sì dúdú sọ́dún.
Ọ̀rọ̀ yìí mò ń rẹ́rìn, kìí ṣe pé ń dùn mí nínú, torí pé kí ni wọ́n ní bọ́mọ ẹni tó bá ṣe ní tí ò dáa, ó ṣe làáwí, ó ṣe fún yín. Ẹ̀yin náà mo ṣe gbé yín sórí àtẹ. Ká ló kọ ara ẹ nìkan ló ń dábàjẹ́ ni, ká ló kọ ara ẹ nìkan ni ló ń dábàjẹ́, ló kọ táwọn òbí rẹ sọ àbúrò kọ tó sọ́ra rẹ, ká ní ló ń dábàjẹ́ ni. Kò sí wàhálà. Àmọ́ orúkọ ìlú tó parọ́ ẹ̀ mọ́rẹ́ tó ń jẹ́, orúkọ ìlú tó parọ́ ẹ̀ mọ́rẹ́ tó ń jẹ́, tí wọ́n wá ń bú mọ́ ọ lára, ìní tí ń dùn wá. Àmọ́ òwò ẹ̀sìn rẹ níta, òwò ẹ̀sìn rẹ níta, ẹ jẹ́ ń gbọ́ díẹ̀. Yahayu yakọ̀yù, ọ̀rọ̀ yẹn pọ̀ jù. Àfà tó sọ̀rọ̀ yìí, àwọn dàná òkè wọn ò sí ń bí. Ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀. Ìwọ wọn ní ìwọ máàlè tí wọ́n gbé ọ wá joyè ńlẹ̀ babó ń baba. Ah, that is a dirty slap on you and your followers. Èmi ò mẹ́ni tí ń bá wí o, àmẹ́ni tí òun kò lè máa bá wí o. Dirty slap ní lójú rẹ̀ àtọjú àwọn tí ń tẹ̀lé. Ọmọ àlè tí wọ́n gbé wá joyè ńlẹ̀ baba oníbaba. Bó làfàyè ṣe mọ̀tàn gbogbo àwọn tí wọ́n ń sọ yìí ná? Afáyẹ ṣe sùúrù bá.
Nígbà tó kú orí oyè máàmù ìlú dàrú. Ayé mi ò.
Ṣẹgbọ́, níjọ́ tó gun orí oyè ìmáàmù ìlú ti dàrú. Ẹ̀yin tẹ́ sọ pé ńgbà tó bá dé nílùú dàrú, àwọn tó mọ̀ dí ọ̀rọ̀ ní, àwọn tí wọ́n mú òdodo, tí wọ́n dúró lórí òdodo ní. Níjọ́ tó gun orí oyè ìmáàmù, níjọ́ náà nílùú Ògbómọ̀ṣọ́ ti dàrú. Níjọ́ náà lọ́kọ àtìyàwó gbọ́ ahọ́n ara wọn yé. Níjọ́ náà lẹ̀gbọ́n àtàbúrò dọ̀tá. Níjọ́ náà ní bàbá àtọmọ dọ̀tá. Níjọ́ náà níyá àti ọmọ wọn ò jọ ṣe pọ̀ mọ́. Àwọn ọ̀rẹ́ wọn pínyà, àwọn ìjọ wọn ẹwà fọ́ gbogbo òjọ.
Gbogbo òjọ àwọn díìnì díìnì, ẹ wá kọ́ wọn sí méjì méjì níjọ́ tó ogun orí oyè ni. Àfà yẹn ó mọ òkì rẹ o, wàláì nínú àwọn tí yẹn máa ń ná lówó tí bá ń kíyàn, àfà yìí jẹ́ kan bẹ́ẹ̀ o, torí àwọn onílù tí máa ń kíyàn máa ń ná wọn lówó nígbà wọn bá tún bá kíyàn délédélé. Àfà yìí náà dísáàbò owó toró kì ọ́.
Ìlú pé àárín ìlú méjì irú rẹ̀ ló fẹ́ sọ̀rọ̀ sẹ́yìn.
Yí dìdí méjì irú rẹ̀ ló wá lọ sọ̀rọ̀ sá ókè, ó sọ̀rọ̀ sáàfà làfà fi ń dé sí padà, ó sẹ̀ wá yé mi báyìí nísìnyí. Ẹ tẹ̀ wájú sà.
Ẹgbẹ́ tó jẹ́ bàbá tó fi òwò tó fi rò.
Yé! Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé irọ́ o, irọ́ ilé mi ò nígbà o. Àfà lọ́lọ́run ó yí àlùbáríkà àwọn tó bí, ó wá tí wá ní kò níran, ń gbọ́ sí kò níran ni. Bó bá níran àwọn ta níran rẹ̀? Ẹ bá ń bí léèrè ta ni bàbá rẹ̀? Man abuka. Man abuka, ta ni bàbá rẹ̀? Nígbà tá n ka nígbà nínú jẹ̀dídì, wọ́n ní man, wọ́n ní abi ismuhu lágbájá, ta ni bàbá rẹ̀? Nùrídù sùrọ́tàhù, a nílò fọ́tò rẹ̀. Nùrídù sùrọ́tàhù, sùrọ́tà àbá, a nílò fọ́tò bàbá rẹ̀. Afẹ́ ẹ̀tẹ̀wájú.
Owó tó ti ń sì bọ̀ tó ti ń sì sọ bọ̀ wá. Bẹ́ẹ̀ni, ọdún mélòó tó gun orí oyè tó ti ń sì ọ̀rọ̀ sọ.
Ẹ gbọ́, ó di ọdún mélòó tó gun orí oyè títí ń sọ̀rọ̀ sọ? Ọdún kèèló tó gun orí oyè ní tó fi wá jẹ́ pé ìwọ yìí kan náà ni àwọn mọ̀lẹ́kàzíyà wọ́n á kó bọ́, àwọn àdàbíyà wọ́n á kó bọ́, kódà àwọn sàlàfíà wọ́n á tún kó bọ́. Àwọn sàlàfíà náà kó bọ́ o. Àwọn ọmọ àfàwà dáadáa ní kí ló kọ ẹ̀, kí ló kọ ẹ̀, Al-Madina, wọ́n kó bọ́. Àwọn tó pera wọn mọ́ rẹ̀, tí tó bá wá sí kinní kan táàkiri rẹ̀ bá wá tú níbẹ̀, ó wà sọ máa dì náà pé wò èyí sara wọn mọ́. Tó bá lòun àwọn tó jẹ́ pẹ̀lú rẹ̀ yìí ló fi ń ṣe báyìí, tó bá sọ pé àwọn tó wá so pọ̀lú mi wọn èyí ṣe irú nǹkan báyìí, èmi èyí ṣe bẹ́ẹ̀ o, èmi èyí ṣe súfí, èmi èyí ṣe kíni sálàfí, àmọ́ mùsùlùmí ó yẹ kó mùsùlùmí ni. Mùsùlùmí lẹ mùsùlùmí, ìwà mùsùlùmí ló kìí ṣe ìwà mùsùlùmí kọ́ lòun, ìwà mùsùlùmí. Ẹ jẹ́ n tẹ̀wájú díẹ̀ náà.
Ìṣe ayé ṣe ayé sì lù tẹ̀ gbogbo àkáǹtì mọ́sálásí ọmọ fi gbowó sàkó tiẹ̀.
Irọ́ o, èyí táfà yìí sọ yìí, àfà, èyí táfà yìí sọ yìí, ó yẹ ká wò ó, torí níbi àwọn tí wọ́n jọ dá ọ̀rọ̀ pọ̀, ń sọ fún wọn pé kí ni tí wọ́n ń kọ́ tí wọ́n ní jẹ́ káwọn ó sinmi. Òun gan náà ní project tóun ṣe tóun ti ná over ₦200 million lé lọ́dún mélòó. EFCC Jalal Baki àkọ́kọ́ tó kọ́ wí ni wípé I can tell you authoritatively that I have spent almost 70 million sí mọ́sálásí yẹn. Ó yẹ kí wọ́n wọ̀ ọ́ pé ọdún kèèló ló jẹ, ọdún kèèló ló sọ̀rọ̀ yìí, 70 million níbo ló ti rí? 70 million níbo ló ti rí? You must do the account. O tún wá ń bá pé wọ́n náà ní project tí wọ́n ń ṣe tí wọ́n ti ná over 200 million lé lórí lọ́dún kèèló, kò mọ̀ sí ìpè 4 years. Ẹ mọ̀ gbà mí, 200 million. Ah, iye níbi tó o ti wá ọdún tó o ti ń sè máàmù bọ̀ níbẹ̀. Dákun, torí ànábì Muhammad tí èmi àti ẹjọ́ láàánú tèmi ń tẹ̀lé, tí wọ́n náà sì ń pàpì mọ́ra kí wọ́n náà ń tẹ̀lé. Dákun, ó dáná torí Ọlọ́run tèmi gbàgbọ́, tí wọ́n náà sì ń pàpì mọ́ra kó wọ́n náà gbọ́ lọ́wọ́ bá yẹn gbọ́. Dákun, bó ló ti kó ₦200 million jọ within 4 years níbi tó o ti wá òun? So o dá kó o dá jájọ sọ láàrin èmi àti ẹ. So o dá kó 10 million naira, o dá kó jọ rí nínú àkáǹtì ẹ? Sakani kò dé Allah. Sakani kò dé Allah, àbí ṣé mo rí Haúsá, ẹ̀yà Haúsá, ṣé mo rí Haúsá yẹn sọ láàrin èmi àti ẹ àtọ́lọ́run? So o dá ₦10 million kó jọ rí nígbèsí ayé rẹ ní gbogbo ọdún, ní iye ọdún tó ti ń lò bọ̀, kó o tó wá jalè tó o jalè yẹn nílùú tó o ti jalè rẹ̀?
Òun à ń brag ₦200 million fún òun ṣe project tó worth more than ₦200 million. Ẹnìkan ní àtúbọ̀tán òpùrọ́ ò ní, àtúbọ̀tán òpùrọ́ kò ní bọ̀ àbí kò ní da, kò ní da ló yẹ kẹ́kọ̀ọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Amínà musa mísàdúrà yẹn. Gbogbo ẹni tí bá ń parọ́ láàrin àwa àtẹ̀yìn, àtúbọ̀tán wọn lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, Ọlọ́run má jẹ́ dá. Mo sàmí ẹ̀, mo tún gbé tọ́ ẹnu. Àfà yìí wọ́n á ní owó mọ́sálásí ló fi kó àbíbò náà ṣe wí iná. Irọ́ jẹ́ ń tún gbọ́.
Ọdún mélòó gbogbo orí òye ló fi ti ọ̀rọ̀ sọ. Orí ti ayé ṣe.
Àti gbọ́ yẹn.
Gbogbo àkáǹtì mọ́sálásí lọ́wọ́ fi gbowó sápò tiẹ̀.
Yáháyò yákọ̀yù, gbogbo àkáǹtì mọ́sálásí ó lọ fi gbowó sápò tiẹ̀. Àwa wí, ẹnìkan á sọ pé ẹ ní tó fà tán fi lọ tún àkáǹtì yẹn sí òun ní pé àkáǹtì tí wọ́n rọ̀ tẹ́lẹ̀, wọ́n rí àkáǹtì yẹn ṣe, wọ́n rí kinní kan ṣe. Tó bá wá fẹ́ lọ sí àkáǹtì tó jẹ́ àkáǹtì ìjọ, kìí ṣe àkáǹtì ìwọ nìkan ló ní, àkáǹtì ìjọ, àkáǹtì fún mọ́sálásí, dákun, ṣéwọ nìkan ló yẹ kó jẹ́ signatory sáà? Àwítán wọ́n ní ẹ àwọn páànù tí wọ́n sí, ẹnìkan lòun rà ní ₦650,000. Wọ́n á ní owó òun nígbà tó kó wá, ó kó fáàrẹ ààrẹ wá ní káwọn bá fowó kún ló fi tún ọ́fíìsì ń ṣe. Subhana, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Kẹ́ ẹ rántí pé ẹ kú, ẹ kú. Tẹ́ ẹ bá kú, tẹ́ ẹ bá kú, ẹsẹ̀ mẹ́fà iná ni wọ́n gbẹ́ kalẹ̀ fún yín, wọ́n wá tì yín sínú ẹ̀. Ẹ̀ rántí ìjọ́un tí èèyàn máa ń sun irú yàrá tí ò ní wíńdò, tí ò nílẹ̀kùn. Tẹ́ ẹ bá ti sùn bẹ́ẹ̀, ó dijọ́ gbé ìdàlùkìyámọ̀ kọ́lọ́run tó di yín síwájú ẹ̀. Tẹ́ ẹ wá sí jí síwájú Ọlọ́run nfàtàn uratan, ẹni tí ò wọ bàtà, tí ò láṣọ lọ́rùn. Ẹ bẹ̀rù ọjọ́ òní, ẹ sì máa pa àwọn irọ́ kọ́ngbẹ́ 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 kọ́ngbẹ́. Àfàtàn ní wàláì tàláì súnmọ́bì láì kò ní 50,000, 50K nínú àkáǹtì rẹ̀ nígbà tí ó wọ Ògbómọ̀ṣọ́. Kó gbé statement ọ̀sẹ̀ tí ó dé sí Ògbómọ̀ṣọ́ jáde. À, èyí tẹ́ ẹ sọ ohun tọ́, òun náà ti gbọ́, àwọn èèyàn rẹ̀ ó sì gbọ́, wọ́n bá mi sọ fún un. Tó bá gbé jáde, kó má sẹ́lẹ̀ sí mi o, ẹjọ́ pèsè sí gbogbo ayé. Kó kàn gbé sí péèjì ẹ̀, ó ní péèjì náà, ẹjọ́ gbé kó pé iye mọ́ oṣù tí mo wọ Ògbómọ̀ṣọ́ o, ọjọ́ báyìí ni statement account mi ní oṣù yẹn, òun nìyí iye tó ẹ fi sẹ̀sẹ̀. Ẹ̀dá àwọn ìkàlẹ̀ èèyàn, èèyàn mọ̀ níkà ẹ̀ fi sẹ̀sẹ̀. Ẹ mẹ́jọ ó ṣe, ẹ dákun, ẹ fi sẹ̀sẹ̀. Ó dáa, ẹ ṣe sùúrù sà, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Àfáà yìí tún sọ̀rọ̀ kan.
Kí ni tó ṣe yẹn? Sọ́lá la ilaha illallah. Ó lọ ní àkáǹtì bíbọ̀. Ó lè ní ìyẹn, ó lè, ó lè, ó lè.
Ó yí àkáǹtì mọ́sálásí, ó yí padà sí àkáǹtì tó wọ́n fi ok lọ́ba ní kàlọ́ ooo ah President Buhari lèmi rí, late President Buhari ìní mò ń rí ìmọ̀ pé lọ́ba ní kàní ń sọ̀rọ̀. Tọ́ mo mọ̀ pé ẹ̀yin sábà sọ ntí ẹ̀ bá rí, ntí ẹ̀ bá dẹ̀ ṣèwádìí ẹ̀, mo mọ̀ pé kì í jáde lẹ́nu yín. Ajẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ó sún mọ́ kó rí bẹ́ẹ̀. Àmọ́ tóun bá fẹ́ prove wa wrong, àfi kó ṣe challenge, kó accept challenge tẹ́ ẹ fún yẹn. Ẹ ti fún, ẹ ti throw challenge sínú, àfi kó accept ẹ̀ láti fi prove yín wrong pé ah, bí ṣe máa ń parọ́ nù, bí lọ ṣe lọ́ba ní bó ṣe máa ń parọ́ nù. Ìṣẹ́ṣẹ́ àkáǹtì mi èmi o, bàbá lọ́ba ní kàbí kí ni wọ́n pera wọn yìí, mo fẹ́ járọ yín lónìí sà. Àwọn àyè tẹ̀ wájú.
Wọ́n máa wà ní gbọ́.
Ah! Sọfẹ̀ sọfẹ̀ sọ, èyí ń pọ̀, èyí ń pọ̀, ó pọ̀. Ah! Gbogbo wọn ò ní irun bó o. Ó dáná ṣẹ̀ríà ìsìláàmù tẹ́tẹ̀ máa mú gbó kò lè ṣe máàmù ni nínú ṣẹ̀ríà ìsìláàmù. Ẹ̀yin àfà, ọ̀rọ̀ dé báyìí, béèyàn bá mú gbó, ṣé kò lè ṣe máàmù ni? Igbó ní mu náà, ìgbà tí ò mọ tọ́kọ sórí èṣù ká ní lóòótọ́ ni o.
Igbó.
Igbó.
Ìmáàmù Ọ̀fà sì kìlọ̀ fún ọ, ò gbọ́. Ẹ gbọ́, ìmáàmù Ọ̀fà sì kìlọ̀ fún ọ, ò gbọ́. Àbáwá ìmáàmù àgbà lọ́fà, Ọlọ́run kó lékún àlàáfíà yín àtẹ̀mí gígùn. Ah, Allahu Akbar. Àwọn ẹni Ọlọ́run. Tọ́, àwọn ẹni Ọlọ́run ń dẹ̀ sọ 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 sọ. Ọ̀dọ̀ yín náà nísìsiyìí tó ń wá nẹ́tíwọ́ọ̀kì wá o tọ́. Àwọn ò ní sọ̀rọ̀ sá. Ìmáàmù Ọ̀fà sì kìlọ̀ fún ọ, wọ́n ló gbọ́ àbúrò.
Káyà lórí mímbà yìí àbáwọ́ lọ́yọ̀. Ọmọ ó máa ń ṣe bí ọ ní àwọn ọmọ ẹ̀yìn ọmọ mọ́tò sáńjẹ́ kù fún ọ. Fọ́tò wo náà fi yọ oríire rẹ̀ gbé jáde káyìí.
La ilaha illa ó, ẹjẹ̀ ń dá dúró báyìí, ìgbọ́ mọ́. Ọ̀rọ̀ yìí pọ̀. Ẹnìkan náà lẹ́wà ń kì ní àwọn oríkì tó tó báyìí. Pé fọ́tò wo náà tún fi ya oríire ẹ̀, kó gbé fọ́tò náà jáde, ẹ fẹ́ rí i. Bóyá ó lè jóòrù ni wọ́n yà níbi tí wọ́n ti tan náà, ẹ̀ lè rí i o. Ó lè jóòrù níbi wọn ò ti tan náà ti ya oríire, náà ti ya fọ́tò oríire wọn, ẹ lè má rí o, ẹ lè má rí, ẹ lè má rí. Ó dáa náà, ẹ jẹ́ káwọn èèyàn dáńsí adíẹ̀. Mo ti ń sọ̀kalẹ̀ bọ̀ wá padà. Èyí tí mo fẹ́ wá yànnàná, Ọlọ́run ti ní kí n yànnàná ẹ̀. Ọlọ́run ti ní kí n yànnàná ẹ̀. Bàbá Gandhi, ẹ jẹ́ ká gbọ́ orin yín díẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ orin yín díẹ̀, Bàbá Gandhi. Kai, Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah. Agídí náà fi rí 5K dà sílẹ̀ ní ọjọ́ tí wọ́n wé ní láwàní. You see,